Ọjọ́ 3 péré ni mo fún ọ. Tí ọjọ́ 3 náà bá pé, tí ẹnu rẹ̀ tí kò padà bọ̀ sípò, ikú pọ̀.
Àkànmú sọ ya wèrè mọ́ tilẹ̀.
Ṣébi ìjà wèrè mọ́ tilẹ̀?
Wọ́n gbé ọ ṣépè ni.
Èmi.
Sọ wọ́n gbé bàbá rẹ ṣépè.
Àmọ́ ìjọ́kíjọ́ tó ń bá pè ọ́ lólórí lójú mi, tó o sì dáhùn, ò ní dáhùn mímọ́ lórí òkè ìpẹ́.
Kára ó lé o, Àdèlé.
Níbo ló ti rádélé? Ọba ni mí, mo bá lórí ohun gbogbo. Ọjà mọ́mọ́lá ló kọ̀ mi, abo tó jakọ lọ.
Mo fẹ́ kẹ́ ẹ sọ ìdí àti ìtumọ̀ fún mi débi wípé tí wọ́n bá rẹ́rìn lẹ́ẹ̀kan láàárọ̀, kóòrùn tó kàtàrí débi pé yóò fẹnu bepo, ẹkún ni wọ́n sun káàkiri.
Fàáfin mi lẹ̀.
Ọdẹ tí ó pèrè wọn ni ó tọ́jú ẹgbẹ́, èyí tí ó pèrè wọn ni ó tọ́jú àjàbò. Àtẹgbẹ́ àtàjàbò méjèèjì mo ti ní o. Inú kó fọwọ́ ọjà rẹ pamọ́ àbí kémi ìrọ́jò mú nǹkan lẹ̀.
Ẹ wọ̀ ojú náà mi kọ́ lè wùrà rí òtún wúru.
Nígbà yìí.
Bẹ́ẹ̀ mo wí. Kí ló dé tó jẹ́ pé ìtọ́ ẹ̀kọ́ ẹ mọ̀ sálábò mi, ẹ ti fẹ́ mọ̀ gbàbọ̀dẹ̀ fún mi?
Ẹni kó tàkìtì jọta kó forí sọlẹ̀.
Ó tún jẹ́ ẹ̀rọ kábà o.
Ó ti dájà máa má là.
Ẹ̀mí lálùbọ̀lẹ̀.
Ọmọ àlè ni ó.
Kóró gbá lẹ́nu ẹ̀. Ìwọ tí mò ń bọ́ fìyà rẹ̀ pamọ́. Ìjọ́kíjọ́ tó bá tún pè mí Oyèrónkẹ́ lọ́mọ àlè, wọ́n jà wọn ò ní má là.
Kẹ́mi òkìtì mo dé o, mo dé nẹ́nà, n ò dé di ọ̀rùn. Bí ló bá sọ ọmọ aráyé ajá, bọ́ọ̀lù bá sọ ọmọ aráyé asọ́nù, ìjọ ọmọ ayé.
Mo máa yé.
Ayé lọ́nà. Ó mẹ̀yìn ayé, ayé lòkùn, ẹ̀yẹ lọ sà. Yẹ́ yẹ́ ojú mi o, ojú mi o.
Àwọn ìlú ti yarí apá àwọn ọ̀ka wọn mọ́ o.
Ọba ni ọmọ bíbí inú yín sì ń dá lóru.
Kí ló fẹ́ gbà nínú kí wọ́n fòrò lémi àbí wọ́n kú ní?
Ẹ wo òrìṣà, ó dẹ̀ pé kó fẹ́ pàtọmọdé àtàgbà wọn.
Oyèrónkẹ́.
Arórí gbàdé ìṣọ̀lá. Mo pé ọmọ pè mí lóyèrónkẹ́ mọ́, àjàmọ́ màlà ló kọ mi.
Ọmọ tí bọ́ọ̀gá mi lọ́mọ.
Ṣàngó!
Bàbá kò rí ajá ajá àjọ. Bàbá kò rí àjò àjò àkàn. Bàbá kò rí akọni àfìdá lálẹ́ gàràgà.
Tá a mọ̀ pé tá a lọ yọjú. Èwòlú wálé dìbà, Ṣàngó èwòlú, wọlé sẹ́yẹ̀wò, arábà mi ò. Ṣàngó! Ẹ wo mi, èmi ni wọ́n pàdánù pálápàfọ̀.
Òkú ọ̀pá ń lọ.
Pípa ni wọ́n pa.
Ebi kábíyèsí yín rè gbalẹ̀ kí ọrùn rẹ̀.
Èèwọ̀, ó ti jọba àlùwà ló fi ṣẹ̀sìn lójú ayé tèmi kan ló fi sọ.
Èmi lọ wá sọ di ọba nù kòtò.
Tí n bá ṣe tán tí wọ́n pa gbogbo yín run, kò sí ẹnìkankan tó lè yẹ̀ lọ́wọ́ ẹ̀wò. Kíre! Ẹ àìmọ̀sọ́kọ̀ ẹ̀ tún pọ̀ lónìí.
Ọdọ́dún eléyìí wò.
Arórí gbàdé o, lónìí ni kò ní dọ̀la.
Ẹ̀rí gbẹ́nu gbọ́fọlálá lórúkọ tá a pè bọ̀. Àmọ́ ṣùṣù gbẹ́nu gbẹ́fọ̀n lórúkọ tá à ń pẹ̀tù. Túkẹ́ àfọ́kẹ́ àbọ̀sálẹ̀ jẹ́ lórúkọ tá à ń pè àwọn ìyá mi òṣòro mọ̀ǹgà. Ẹ bá mú un kò gbọdọ̀ fún.
Àgbọn sínú tẹ́gùn.
Ilẹ̀ o, ọ̀gbàgbà, ọ̀gbìgbì, ọ̀mìmì, ẹ lanu yín, àlejò ń bọ̀.
Coming soon on Okiki Premium TV.